Exalt his holy name. Let's begin to magnify his name. Let's begin to thank him. Let's begin to thank him. Let's begin to magnify his name. Let's begin to worship him. He's the King of Kings, the Lord of Lords, the Alpha, the Omega, the beginning and the end. Let's begin to thank him. Father, we worship you. Father, we exalt your name, O Lord. There is none like you, O Lord. There is none like you. Father, we thank you. We thank you, O Lord. We give you all the glory. We thank you for the first day of this encounter. Father, we say thank you. Lord, we thank you for the first day of this encounter tonight. Father, we magnify your holy name, O Lord. Father, we exalt your name, O Lord. We give you all the glory. We give you all the honor for what you are about to do in our midst tonight. Let begin to thank him. Let begin to exalt his holy name. Let begin to lift our voice unto him tonight for what God is about to do in our midst tonight. For what is about to do in our midst tonight, can we begin to exalt his holy name? Can we begin to thank him for what God is about to do tonight, O Lord? He said, "Behold, I will do a new thing. Behold, I will do a new thing. Behold, I will do a new thing." God is about to do a new thing in our midst tonight. Can we just begin to thank him? Lord, we thank you. He said, "Let my people praise me so the heart can yield an increase." We are praising tonight, O Lord. We are praising tonight. God is going to do a new thing in our life tonight, O Lord. God is about to do wonderful things in our life tonight. God is about to change someone's story tonight. God is about to rewrite a new story tonight, O Lord. God is about to give a new beginning to someone tonight. God is about to do a wonderful thing in somebody's life tonight, O Lord. Can we begin to lift our hand to him once again, O Lord? Can we begin just to appreciate him this evening? Can we appreciate him for the privilege to be in his presence once again this evening? Can we appreciate him? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa láti wà níwájú rẹ̀ ní àṣálẹ́. Let me begin to thank him for the privilege he has given unto us. It is a privilege to be in his presence, O Lord. It is a privilege. We are not in a prison yard at the moment, O Lord. We are not in a detention camp at this moment. We are not in hospital bed at this moment. We are right in his presence, O Lord. They are right in his presence. And the Bible said in his presence of God, there is a fullness of joy. He said in his presence, there is a fullness of joy. Can we begin to exalt his holy name? Can we begin to thank him? Lord, we thank you for the privilege to be in your presence tonight, O Lord. For the privilege to be here tonight, O Lord. Lord, I thank you because you're about to do a new thing in my life tonight, O Lord. Because you're about to do a new thing in my life tonight, O Lord. Because you're about to do a new thing in my life tonight, O Lord. Manifestation, God is going to manifest himself in our midst tonight, O Lord. God is about to manifest himself in our midst tonight, O Lord. He said the expectation of the righteous shall never be cut off. He said the expectation of the righteous shall never be cut off, O Lord. He said the expectation of the righteous shall never be cut off. Can we begin just to be exalt his holy name, O Lord? Can we begin to thank him, O Lord? Can we begin to thank him for what he's about to do in our midst tonight? Let's begin to thank him in anticipation of what he's about to do in our midst tonight. Let's just thank God, O Lord. Father, I thank you for what you are going to do in my life tonight. Can we begin to thank him for what he's about to do in your life tonight, O Lord? Father, I thank you because you are going to change my story. Lord, I thank you because you are going to give me a new beginning. Lord, I thank you because you are going to move me to a new level. Lord, I thank you because you are going to rewrite my story tonight. Father, we give you all the glory. Father, we bless your holy name, O Lord. Father, we give you all the honor. Father, we magnify his holy name, O Lord. We give you all the glory this evening, O Lord. We magnify your name, O Lord. In Jesus' mighty name, we are praying. Amen. In Jesus' mighty name, we are praying. Amen. I welcome everybody here tonight. This is the first day of our program, Arise to Shine. It's our turn to shine, and we are going to shine in the mighty name of Jesus. We are going to shine in every area of our life in the mighty name of Jesus. We have in our midst, I always call it my pastor, because I met him about 3-4 years ago. Since I met him, my story has changed. My story has never remained the same. So I thank God for the grace of God upon your life, and I pray that God will move you from one glory to another in Jesus' name. So we have in our midst Pastor Festus Akindele. Can we give him a round of applause for him? Can we appreciate him as we welcome our pastor to the Lord?
Can somebody give God the praise this hour? Can you shout that hallelujah? Hallelujah. If that for me, that is too much, and it's for God, that is too little. So I want us to shout a big hallelujah. I want you to shout a big hallelujah. I want you to shout it very louder. I want you to shout it very louder. Shout it very louder.
Himself, he will know that you are here. I want you to shout that hallelujah, that God Himself will know that somebody is here. Can you shout that big hallelujah? Can you shout that big hallelujah? Can you shout that big hallelujah? Just believe any time in God's presence is your time. Any moment in God's presence is your time. When you are coming, come with an expectation in your heart. Come with an expectation in your heart. Leave behind whatever thing that you are going through. Fi ohun tí ẹ̀ ń tó ń ṣẹlẹ̀ nínú ayé èèyàn ẹ pátì. You leave those things behind. Now you look unto Jesus Himself, the author and the finisher of your faith. But I know, I assure you tonight that you are leaving this place with God's presence. That anywhere you step your feet, doors will open for you. Hallelujah. One thing I was just, yes, I was here and I begin to know, and I hear a little voice. And the Lord said to me, there's going to be a great testimony. Now it's up to him. I've put him online now. It's up to God now. But I've put what I've said to me. He said, in this program, there's going to be a lot of testimony. Hallelujah. Hallelujah. How many of you, you are looking towards those testimony? You are looking forward to it. Hallelujah. I myself, I will see. Hallelujah. Because God has to confirm His word. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ gb'Olúwa ga, ó tóbi. Ẹ gb'Olúwa ga, Olúwa ga, ó dára. Ẹ gbéga, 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 gbéga. Gbéga, gbéga, ó dára o. Ògo Olúwa ga, ó dára. Ó dára. I want you to clap your hands. Ògo Olúwa ga, ó dára. Ó dára, ó dára lórí òkú. Ògo Olúwa ga, ó dára. Ó dára, ẹ bá mi gbé ga sẹ́ o. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Ó dára, ó dára o. Ẹ bá mi gbéga I just want you to do, just open your heart to God. No matter what you are passing through, once you are here, láti wà níbí yìí, tàbí ò ń gbọ́ mi, ṣáà gbẹ́kẹ̀lé Ọlọ́run yìí, ó lè ṣe. Another thing, when time of prayer, please, I want you to pray. Don't leave yourself behind and look unto Jesus, the author and the finisher. Ẹ ká wo Jésù yẹn lọ́pọ̀lọpọ̀ because mo mọ̀ pé á ṣèyanu. Hallelujah. Praise the Lord. Àǹtí mi kan wà tó ń jẹ́ Bùkì tí mo mọ̀ dáadáa tó wà níbí. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ lómi ń jẹ́ bẹ́ẹ̀. Your time of testimony has come.
Amen.
Say that amen very well.
Amen.
Mo mẹni náà, mo mẹni tó mo orúkọ yẹn ló mo mẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Because I know the person. Ẹlòmíì ló wà ń bẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ohun tí mo gbọ́ is very clear pé àkókò rẹ̀ ti tó. Hallelujah. Your testimony time has come.
Amen.
Oh, and you're going to enter into it. Say that amen very louder. Say that amen very louder. Is anyone, I know someone that is Bukky here, but is anyone bearing Bukky here again? Apart from the one I know? Hallelujah. Okay, let the one I know know you know ourselves. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. You're going to enter into your season. Listen, in time to pray, I want you to pray very well. If you are from other country, raise up your hands and let me see. Or you are listening to me. Listen very well. I said battle is a different thing. Ogun téèyàn ń jà yàtọ̀. And ogun èèyàn láyé is only three things that is going to do for someone is to kill, to steal, and to destroy. Whether you are from Jamaica or whether you are from America or whether you're from London, but it's going to come in a different way to destroy someone. Á wá ní ọ̀nà míì láti bà ayé ẹni jẹ́. Is you that you have to look at it. The Bible told us, do not be ignorant of the devices of the devil, because he works in a different way. I always said, I'm going to say it again. How many of you that you are walking down the street, torí apá èèyàn ní London, tàbí orí ẹbọ tó ń gbé síbẹ̀, tàbí rí pé wọ́n, how many of you that you see that in this London? Kò ṣẹlẹ̀ àbí? But how many of you that where you from is all over? Wọ́n máa pa wọ́n mẹ́sẹ̀, wọ́n mórí, wọ́n mú gbogbo ẹ̀. That means it shows that your own battle is a different battle. Hallelujah.
Amen.
That's why you don't play with your battle. Hallelujah. There's more of sacrifice. Ọ̀pọ̀lọpọ̀ ń fi nǹkan rúbọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. I know our battle is different battle. So you have to take the same measure to fight your battle. Hallelujah. Lift your voice and talk to God. Say, Father, I'm here. Ọlọ́run mo ti dé lálẹ́ yìí. Say, Father, I'm here tonight. Ọlọ́run mo ti dé ní alẹ́ yìí sẹ́. Say, Father, I'm here tonight. I'm here for my deliverance. I'm here for a great thing. Somebody lift your voice and talk to God. Lánàá kó pe Jésù dáadáa pé mo ti wà níbí Ọlọ́run sẹ́. Oh, you that know the need my needs. Ìwọ tó mọ àìní mi gbogbo. Ìwọ tó mọ ìdààmú mi. That know what I'm passing through. Can you lift your voice and let him know that you are here tonight? Ah, Mashanto Kaliaba Sheketelebo. Lift your voice and talk to God. Prayer is the key to the answer. Lift your voice and tell him, Ọlọ́run mo máa wà níbí láṣàlẹ̀ yìí sẹ́. My Father, I'm here tonight. Say, Father, I'm here tonight. I want to be free tonight. I want to leave this place being free. I want something great to happen for me. I want something new to begin in my life. Mo fẹ́ kó o fi ọwọ́ ọ̀tún pàdé ayé mi níṣẹ́. Somebody lift your voice and talk to God. My Father, I'm here tonight. Can you let him know that you are here? Can you let him know that you are here tonight? Lift your voice and talk to him. My Lord, I'm here tonight. Ọlọ́run mo wà níbí ní àṣálẹ́ yìí sẹ́. Ah, mashanto tolike teteteria. Masoto tolike lebo soto tolike tebo. Lift your voice and tell him, no, let him know. I know he's here. But tell him that you are here to be free. I want to leave this place as a free woman. I want to leave this place as a free man. Mo fẹ́ kúrò níbí ní àṣálẹ́ yìí pẹ̀lú òmìnira agbára ìwọ Ọlọ́run alààyè.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà mi sẹ́. I want to be free from my battle. I want to be free from my shame. I want to be free from my struggle. You are the one that can do this for me. You are the one that can help me. You are the one that can turn things around. Ah, Open your heart and pray. Gbàdúrà sẹ́. Ọlọ́run, mo ti wà níbí ní àṣálẹ́ yìí. Ó yá, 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 ó yá. Ah, in Jesus' name we pray. Somebody tonight, you are not living with your load. Ẹnìkan ní àṣálẹ́ yìí, ó lọ pẹ̀lú ẹrù tó gbé wá. Say that amen very louder. Listen, please look unto Jesus and focus on him. Look, don't look unto me. There's nothing I can give you. Not nada. I have nothing to give to you. But in Christ, I have many things to give. Me, myself, nothing. That's why I want you to look at that Jesus, the author, the one that shed the blood for you. Listen better, no matter the battle that you have been going through, no matter what is going on in your life, I believe what you have said to me. There shall be many testimony. Oh, ẹ̀rí á pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ah, ah, hallelujah. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Hey, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Bàbá, má jẹ́ n wà lásán, sọ mí dáláyọ̀ lónìí. Sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà Olúwa, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa, Olúwa mi, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ó má jẹ́ n wá lásán, sọ mí dáláyọ̀ lónìí. Tonight, don't let me leave this place without you touching me. Iyo, pàdé mi lọ́nà ìyanu. Lórí ayé mi ò, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Owó pàdé mi lọ́nà láyọ̀ lónìí. Má jẹ́ wá lásán, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ó yá, ṣẹ́gun fún mi. Ó yá, ó yá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ó ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ó yá, ó yá, ṣẹ́gun fún mi. Ó ṣẹ́gun fún mi o, bàbá. O ti ń try tipẹ́tipẹ́ fún ara rẹ. You have been trying by yourself. You have put all the best that you know. Ogun ayé mi lè lálejò. Ó yá, ó yá. Bàbá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ó yá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ó yá, ó yá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ó yá, ó yá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ó yá, ó yá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ó yá, ó yá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè. Ó tó jẹ́ kọjá ọdún kan.
Lálejò. Ṣẹ́gun fún mi. I want you to lift your voice and talk to God. Mo fẹ́ kó pe Ọlọ́run. Mo ní nǹkan tó yẹ kó jẹ́ oṣù kan tó ń do oṣù 3 mẹ́yàn lọ́wọ́. Things that are supposed to be in one year tó kọjá ọdún kan, tó kọjá ọdún 3, ó mọ̀ ń lé lálejò nìyẹn. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ohun tó yẹ kó mú wẹ́rẹ́ pẹ̀ má wọrí kíní ẹ filẹ̀. I'm gonna get it, I'm gonna get it. Màá dé bẹ̀ wọ́n láìpẹ́, wọ́n á fún mi. Tó wá di nǹkan téèyàn ń wá káàkiri. Ẹ porúkọ Jésù mi tẹ wá. Father, give me that victory tonight. Olúwa, ṣẹ́gun fún mi ní àṣálẹ́ yìí. Eléyìí máa ń le lálejò o. Eléyìí máa ń le lékè nǹka o. Lift your voice, the Lord Jehovah God to give me victory. Ogun ayé mi ń le lálejò, Olódùmarè. Lift your voice and talk to God. That the Lord Jehovah God to give you the victory. Ó ń le lálejò, Ọlọ́run alààyè. Eléyìí pọ̀ jù, bàbá. Lift your voice and talk to God. You must get your freedom tonight. Ọlọ́run, ogun ayé mi le lálejò. Oh yeah. Ask the Lord to give you victory. Ogun iṣẹ́ mi le lálejò, Ọlọ́run alààyè. Ask the Lord to give you that victory. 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 Ikatoba sando barushatayaba. Ask the Lord to give you that victory. Sọ fún Jésù kó fún ọ ní ìṣẹ́gun yẹn. Sọ fún Jésù kó fún ayé ẹ̀ ìṣẹ́gun yẹn. Olúwa, fún mi ní ìṣẹ́gun iṣẹ́. Lórí iṣẹ́ tí mò ń wá. Lórí ọmọ tí mò ń gbàdúrà fún. Whatever thing that you are believing God, ask the Lord to give you that victory. Eléyìí lè lálejò, Ọlọ́run alààyè. Eléyìí pọ̀ jù, bàbá. Ask the Lord to give you the victory. Olúwa, ṣẹ́gun yìí fún mi lónìí. Olúwa, ṣẹ́gun yìí fún mi lónìí. Olúwa, ṣẹ́gun yìí fún mi lónìí. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹnìkan, Olúwa ní kí n sọ fún ọ pé òun á yọ ẹ́ nínú ìdààmú. Say that amen very louder. Gbogbo ọgbọ̀n ní mo sọ fún ẹ, Olúwa ní kí n sọ fún ẹ, bá ní Olúwa ní kí n sọ fún ẹ pé òun á yọ ẹ́ kúrò nínú ìdààmú. Kọ̀rọ̀ yẹn lẹ̀ pé Olúwa sọ pé kí n sọ fún ẹ pé òun á yọ ẹ́ kúrò nínú ìdààmú. The Lord say He's going to deliver you from the trouble. He's going to deliver you from your trouble. You're going to come out from your trouble. Ohun tó ń dààmú yẹn kó parí láti ṣiṣẹ́ lọ. O mo ní kó gbọ́ ọ̀rọ̀ Olúwa ni. Olúwa ní kí n sọ fún ẹ pé òun á yọ ẹ́ kúrò ní ìdààmú. Gbogbo ilẹ̀kùn tó ti tì wájú ẹ yóò bẹ̀rẹ̀ sí ṣí sílẹ̀. Every door before you is going to open. Say that amen very louder. Say that amen very louder. Say that amen very louder. You are coming out of the trouble. Ó máa jáde kúrò ní ìdààmú yẹn. Ó máa jáde kúrò ní ìdààmú yẹn. Ayé ẹ yóò jáde kúrò bẹ́ẹ̀. Oh, you come out of it. In the name of Jesus. Ẹ porúkọ Jésù, ìwọ ilẹ̀ lanu. Ó yá, gbé ogun ayé mi mì. Oh, ohun tó ń dààmú mi, wọlé lanu. Ìwọ ilẹ̀ lanu lónìí. Cause that is to swallow every of your trouble. Ìwọ ilẹ̀ lanu, let the ground open. Ah, mashata talikatayaba. Ripatokapayaba sheketelebo. Let ground open and swallow every of your trouble tonight. Ìwọ ilẹ̀ lanu kó gbé ogun ayé mi mì. Ah, sheketete riboko payaba. Lisheketelebo. Let ground open and swallow all my trouble. Somebody lift your voice to pray. Orúkọ Jésù dáadáa. Kí ilẹ̀ kó lanu kó gbé ogun ayé rẹ mì sẹ́. In the name of Jesus, let ground open and swallow all your problem. Ah, thank you, everlasting Father. In Jesus' name we pray. Mo ní yóò dohun ìgbàgbé. Say that amen very well. You will not remember it no more. Oh, ṣe wọ́n tí Ọlọ́run bá yàn ọ́nú ìyà tó bá mú mi tí yẹn kí yẹn dé láyé, èèyàn á gbàgbé pé òun jìyà rí. Bẹ́ẹ̀ ni, When the Lord deliver you from all your trouble, you will not able to remember it no more. Ẹni tó bá fẹsẹ̀ rìn láyé tó wá dẹni tó ń gun mọ́tò á gbàgbé pé òun fẹsẹ̀ rìn. Hallelujah. Ẹni tó tí ò rí nǹkan kan jẹ tọ́lọ́run wá sọ di ńlá láyé á gbàgbé ìyà. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú jẹ́ kí n gbàgbé tèmi lónìí. Àìníṣẹ́ mi, àìníwèé mi lórílẹ̀‐èdè yìí. Àìrọ́mọbí mi sẹ́. Ọlọ́run mú àná gbàgbé tiẹ̀. Ó màkáyà bàbá ṣàkàyàbá. Olúwa mú mi gbàgbé tèmi lónìí. Tó di ohun ìgbàgbé nú ayé mi. Oh, that I ask that I don't know that very thing tonight. Mi mọ tó ń gbàdúrà fún. I don't know what you are believing God for. I don't know why you are here. I don't know why you are lifting your voice to God. Mo lè sọ fún Jésù sẹ́ lónìí yóò dohun ìgbàgbé. Ay, Makari power side. Lift your voice to God. Olúwa jẹ́ kó dohun ìgbàgbé. Open your heart to God. My Lord and my God. Yóò dohun ìgbàgbé nú ayé mi. Lift your voice to Him. Mo fẹ́ kó dohun ìgbàgbé nú ayé àwọn ọmọ mi o. Mo fẹ́ kó dohun ìgbàgbé nú ìran mi. Ìyà yìí pọ̀ jù, bàbá. Ask the Lord and tell Him. Olúwa jẹ́ kó dohun ìgbàgbé. In the name of Jesus. Lórílẹ̀‐èdè fún mi. Ìyá àtàtọ́rí àbá ṣẹ́kẹ̀tẹ̀lẹ́bọ̀. Mayeketoli kariba ṣẹtẹlẹbọ. Mayekatilebo santelebo kapa. Ó yá porúkọ Jésù dáadáa. Mayeketeli peru satelebo. Mayaketelibo kapa. I don't know what you are going through. Ṣùgbọ́n ó lè dohun ìgbàgbé látòní lọ. Ó lè dohun ìgbàgbé nú ayé ẹ látòní lọ. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run sọ́dọ̀ ohun ìgbàgbé nú ayé mi. Àìrọ́mọbíṣẹ́ sọ́dọ̀ ohun ìgbàgbé. Àìníwèé ìgbélú lórílẹ̀‐èdè sọ́dọ̀ ìgbàgbé. Àìrọ́kọ sọ́dọ̀ ìgbàgbé. Whatever thing that you are going through. Ah, tell the Lord kó dohun ìgbàgbé o. Ní orúkọ Jésù, mo ní kó dohun ìgbàgbé. Somebody lift your voice and talk to God. In Jesus' name we pray. Hallelujah. This afternoon, this evening, I was just paying attention to what somebody is saying beside me. That this place, I've walked through this place, but the season, it is a new season. I will just listen to it. Hallelujah. Hallelujah. Also, it can be a new season in your life. Ohun táyé ti mọ̀ pé táyé ti mọ̀ mọ́ ọ lára, whatever that I've known with you. Gbà ẹni yìí kò lọ́kọ ni, ẹni yìí kò rọ́mọ ni, ẹni yìí kò níwèé ìgbélu ni. Àníṣe bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ohun tí wọ́n not only that people knows about you, not only that what people knows about you. Sometimes some people probably don't know things that you are going through because you are hiding it. Torí kò ń fi pamọ́. Wọ́n sọ fún ọ̀hún tèmi ọ̀gá mọ̀ fúnra mi. Olúwa jẹ́ kó dohun ìgbàgbé. Kò ṣeé sọ fún àwọn èèyàn, ó dákẹ́ ń pa ẹ̀. Ó ń bò mára. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jẹ́ kó dohun ohun tèmi ọ̀gá mọ̀ rèé pé mi lọ́mọ ni. Ohun tí mo mọ̀ rèé pé mi níwèé ìgbélú mi ni. Ohun tí mo mọ̀ ní pé mi níṣẹ́ ni. Ohun tí mo mọ̀ ní pọ́kàn mi ò balẹ̀ ni. Ohun tí mo mọ̀ ní àìsàn náà àgọ́ ara ni. Whatever thing that you know that you cannot share, tonight is your moment to share with God. But you can lift your voice to God. Ọlọ́run jẹ́ kó dohun ìgbàgbé pátápátápátá. Ask the Lord, makato prada sheketelebo. Ah, masheketelebo kopelebo. Ripetokotoli kalabaro. Mashetetetetetete katigaba. Lift your voice and talk to God. Bí mo ṣe ń jẹ́ láti sìn lọ, Olúwa jẹ́ kó dohun ìgbàgbé. Kò gbúdọ̀ bá mi jáde wájú ẹ. Orúkọ Jésù dáadáa. Ogun yóò gbúdọ̀ bá mi jáde wájú ẹ, bàbá. This battle should not go with me. I'm not going out with this. Ọ̀dọ̀ ẹ mo gbé wá, kò gbúdọ̀ bá mi jáde. Ìwọ mo bá sọ ìyanu láti ṣẹlẹ̀. Somebody tell him. Yasando paruseketelebo. Yatakatakatakatakata. Ripatokotoliketelebo sotoliawa. Ripetotiketelebo. Thank you, everlasting Father. In Jesus' name we pray. Before the next meeting, you have a testimony. Can I hear Ìpàdé tó ń bọ̀, wà á ti ní ẹ̀rí. Say it, amen. Kó tó di ìpàdé tó ń bọ̀, wà á ti ní ẹ̀rí. I call it everything around you. Gbogbo tó yí ẹ ká, let it begin to respond to this. Mo ní kó tó di ìpàdé tó ń bọ̀, wà á ti ní ẹ̀rí. Remember, it's about few days. Wà á ní ẹ̀rí. Owó mi kò lè ṣẹlẹ̀ àbí? Ọjọ́ kan lọ́wọ́ máa mú yàn jáde tó di prime minister. Only before the next meeting, you going to have a testimony. You going to have a great testimony. You going to have a great testimony. You going to have a great testimony. Oh, Olúwa, mo rán ọ níṣẹ́. Olúwa, mo bá ọ̀rọ̀ sọ̀rọ̀. Màrá yé ló fara yé kò gbèrè ayé mi jáde. Ó yá, Olúwa, mo rán ọ níṣẹ́. Ọwọ́ rẹ dà, Olúwa, mo bá ọ sọ̀rọ̀. Màrá yé ló fara yé kò gbèrè ayé mi jáde. Ire mi, Olúwa, mo rán ọ níṣẹ́ láti sí lọ. Olúwa, mo bá ọ sọ̀rọ̀. Aráyé bá báráyé kọ̀ lórí ayé mi jáde. Ọwọ́ rẹ̀ dà, Olúwa, mo bá ọ níṣẹ́. Olúwa, mo bá ọ sọ̀rọ̀. Aráyé bá báráyé kọ̀ lórí ayé mi jáde. Ó ní ire rẹ̀ sẹ́. Ire àṣeyọrí. Ire ìbùkún Ọlọ́run alààyè. Ire ayé àwọn èèyàn. Ọlọ́run kó wọn jáde o. Lórí ọmọ ṣẹ́ o. Lórí ọkọ ṣẹ́ o. Lẹ́nu iṣẹ́ ṣẹ́ bàbá. Lórílẹ̀ èdè mo wí. Ó Olúwa, mo rán ọ níṣẹ́. Olúwa, mo bá ọ sọ̀rọ̀. Bàrà yẹ bá bàrà yẹ kọ̀. Ẹ̀rọ yẹ mi jáde. Olúwa, Olúwa, mo rán ọ níṣẹ́. Olúwa, mo bá ọ sọ̀rọ̀. Bàrà yẹ bá bàrà yẹ kọ̀. Ẹ̀rọ ayé mi jáde. Tó wá wá sẹ́, lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ sẹ́, lórí ilé ìwé, lẹ́nu iṣẹ́ rẹ ni o, ní gbogbo ọ̀nà rẹ ni o. Olúwa, mo rán ọ níṣẹ́. Olúwa, mo bá ọ sọ̀rọ̀. Bàbá yẹ bá bàrà yẹ kọ̀, èrè ayé mi jáde. Olúwa, Olúwa. Olúwa, mo bá ọ sọ̀rọ̀. Lórí Nàìjíríà, bàbá yẹ bá bàrà yẹ kọ̀, èrè ayé mi jáde. Ó yẹ múra sí Olúwa, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀ o. Bàrà yẹ bá bàrà yẹ kọ̀. Ó yẹ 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 Olúwa. Olúwa, mo bá ọ sọ̀rọ̀. Bàrà bá bàrà yẹ kọ̀, èrè ayé mi jáde. Ó bàrà yẹ bá bàrà yẹ kọ̀, èrè ayé mi jáde bàbá. Let God deliver your blessing to you. Bàrà bá bàrà yẹ kọ̀, èrè ayé mi jáde. Ó yá bèrè ayé mi jáde bàbá. Ó bèrè ayé mi jáde. Ó yá bèrè ayé mi jáde bàbá sá. Ó bèrè ayé mi jáde. Ó bèrè ayé mi jáde. Ó ti tó kẹ́kọ̀ọ́ bá ti sú ẹ̀dá jáde. Ó yá bèrè ayé mi jáde bàbá. Ó bèrè ayé mi jáde bàbá o. Ọwọ́ Ọlọ́run ló wà. Bèrè ayé mi jáde bàbá. Ó bèrè At it, I want to check it. 18 is the number. I'm trying to go for that, but you know whether the Lord will give me more information on it. Look at your birthday or look 18. 18. My 18, 18, I'm looking at number 18. Hallelujah.
Amen.
I'm trying to go details on that. 18, number 18. Look at, check yourself. 18. Whether you are listening to me on day 18. Hallelujah. I don't know. I can't have the feedback here. 18, 18, 18. Hallelujah. 18 is that number. Hallelujah. Hallelujah. I pray that the hand of the Lord be upon you wherever you are.
Amen.
I pray that the hand of the Lord be upon you right now.
Amen.
Ohun tó dúdú kó gba ìmọ́lẹ̀.
Amen.
Ohun tó dúdú kó gba ìmọ́lẹ̀. Ohun tó dúdú kó gba ìmọ́lẹ̀. Ohun tó dúdú kó gba ìmọ́lẹ̀. I want you to begin to lift your voice and say, "Father, whatever I've lost, return back to me." Ohun tí mo ti sọnù, Olúwa dá padà fún mi. Ask the Lord to the years of your waiting, the years of delay. Ohun tí mo ti sọnù, àkókò ní ìgbà ní. Ibi tó yẹ kó o ti dé tó o ti débẹ̀. Lord, restore it back to me. Orúkọ Jésù dáadáa. Ohun tí mo sọnù dá padà bàbá. Ohun tí ayé gbà dá padà fún mi. Ó bá gbàdúrà. Ó makata lipa ushatayaba. Ripato ketelebo sheketelebo. Ripato kalaba sentelebo kapa. Oh makai paurisaida. Ruseketelebo shekelebo. Mayagababo sandobo sheketelebo. Oh meketeli paushata. Ohun tí mo ti sọnù Olúwa dá padà. Ohun tó ti bọ́lẹ̀ lọ́wọ́ mi, let it be returned. Ask the Lord to return gbogbo ohun tí mo ti sọnù lórílẹ̀‐èdè yìí. Àkókò ní ìgbà ní. Ask the Lord to restore back to you. Ìyanu mi ṣẹlẹ̀ sẹ́. Yẹsẹ̀ kẹtẹkẹtẹkẹtẹkẹtẹ. Lift the voice to God. In Jesus' name we pray. Say that in the Ìwọ tó tí mo sọ pé 18 yẹn, I look at the oṣù tó kọjá 18 àbí? Oṣù 18 ti lọ ní oṣù yìí. Hallelujah. Ohunkóhun tó bá ń bọ̀ ní ọjọ́ yìí, Olúwa jẹ́ kó jẹ́ ire.
Amen.
Say that amen very loud.
Amen.
Ohunkóhun tó bá ń bọ̀, Olúwa jẹ́ kó jẹ́ ire. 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 Ọjọ́ yìí kó dọjọ́ ayọ̀. Ọjọ́ yìí kó dọjọ́ ayọ̀. So shall it be. In Jesus' name we pray. Can you say that amen very loud? Quickly, you can have your seat. We're going to pray a little and we go home. How many of you have your oil with you? How many of you have your oil with you? What I'm saying is that I'm going to do it throughout the time, but I don't know that maybe you get oil and you run away. Hallelujah. I don't want you to do that. When you have time, just be here at all time. And also, if you can interpret so I can function one side, and also let me know. Hallelujah. If you can interpret in Yoruba or ẹ tó bá lè sọ Yorùbá. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Hallelujah. I believe in prayer, but also I believe in the Word of God. Because you must have understanding the way the principle of God, how things work before God. Aláti mọ̀ bí Ọlọ́run ṣe máa ń rìn. Hallelujah. I always tell people God is not a Father Christmas that can just dash anything. Hallelujah. God is not, I believe, I claim it. It's okay to claim it. But also you must work according to God's purpose and according to God's will. Every of our prayer in life, God will answer to His own will. That's why He always telling us to ask, "Let your will be done." Hallelujah. But I also discover that the will of God want to give you a good ending. Ó fẹ́ fún wa ní ìgbẹ̀yìn tó dáa. Hallelujah. The will of God is not failure for your life. Know that because I know the thought I have towards you. He declared it. So the will of God, let your will be done. What is the will of God?
He declared to us in Jeremiah chapter 29 about his will, not of evil, but of good, to give us a good ending. Hallelujah. Tell somebody, it's my time to shine.
My time to shine.
And I know you're going to shine. Oh, say, it's my time to shine. Oh, it's my time to shine. Say, I will shine. Say, I will shine. I will shine in this season. I will shine in this season. Somebody listen very well. Before next program, you have a testimony.
Amen.
I'm saying it. Before next one that is coming, you're going to come with a testimony. Say that amen very loud. Sọ bẹ́ẹ̀ dáadáa. Quickly, let us open our Bible to Isaiah chapter 60. Isaiah chapter 60. That's our text for this program. Isaiah chapter 60, verse 1. He said to us, "Arise and shine." I don't know the one that have a Yoruba Bible there. Hallelujah. Is anyone have the Yoruba Bible there? He said, "Arise and shine. One thing has come. For your light has come." Ah, dìde, dìde kó o tan ìmọ́lẹ̀ torí ògo rẹ dé. Hallelujah. Ẹni tógo ẹ̀ ti dé dára ṣàmín dáadáa. Ah, ṣàmín dáadáa. Ṣàmín dáadáa. Ẹnìkan nínú àdúrà ẹ ló wà. Ohun tí ayé gbá tó gbé pamọ́ fún ọ, Ọlọ́run yóò gbé jáde. Ó wà ní ìpàdé yìí, ibi tó o jókòó síbí yìí. Ohun tí ayé sọ sí abẹ́ rọ́ọ̀gì fún ẹ tó gbé pamọ́, ọ̀run yóò gbé jáde fún ẹ. Ah, ọ̀run yóò gbé jáde. Everything that enemy have hide from you, every hidden glory, the Lord Jehovah God will bring it out. Say that amen very loud. He declared to us, "Arise and shine, for your light has come, and the glory of the Lord has risen upon you." Say, upon me. Hallelujah. He went further in verse 2. He says, "See, darkness cover the earth." He said, "Thick darkness is covered the peoples." So not only so there is darkness in some life of many, but he's telling you, but you, your light has come. Hallelujah. I know my light has come because I believe in the word of God. Hallelujah. Your light will come quickly. He said, "But the Lord has risen upon you. His glory appear over you." The glory of God will appear over your life. Say that amen very well. How many of you believe this is your moment and this is the time for your solution? I want you to have that word very well. Believe that. Believe that. Hallelujah. Because I know God Almighty will do something great in your life. He's going to do it because of His word. A ṣe nítorí ọ̀rọ̀ rẹ̀. Ìkíní, God will do it because of His word.
Amen.
Because He honor His word more than His name. Number one, God will do great thing because what He has said. Another thing, He will do it because of His name. A ṣe nítorí orúkọ ẹ̀. And third thing, He will do it because of His covenant. Nítorí májẹ̀mú ẹ̀. Hallelujah. Hallelujah. Because He will do it because of His word. Nítorí ọ̀rọ̀ rẹ̀. He will do it because of His name. Because He declared at the mention of His name, every knee must bow. Hallelujah. And also, He will do it because of His covenant. Hallelujah. Covenant with His people and covenant with His servant. Hallelujah. Mọ̀ pé tó fi wá ní alẹ́ yìí, ó dán kí ọ̀run kó fún ẹ solution. Ṣàmín dáadáa. Ó dán kí ọ̀run kó fún ẹ solution. Ó dán kí ayé rẹ kó gbà. Ó dán kí ayé ọmọ rẹ kó gbà. Ó dán kí ògo rẹ kó dé láti sísìn lọ. Pé Jésù ṣe Jésù. Jẹ́ kí ògo mi dé. Hallelujah. Open your Bible to Esther chapter 3. Your time has come to shine. Esther chapter 3. Esther chapter 3 from verse 5. We all know the story very well. This story of Mordecai. How many of you know the story of Mordecai? Raise up your hand, let me see. Ta ló mọ̀ tó Mordecai? Mordecai, gate man ni. Hallelujah. Mordecai, Gate man, everybody say gate man. And so the gate man kò ní ìdíkò wọlé, ìta ló ń dúró sí. So he can't comes in, he's underage, he's nothing, he's just there. Because Mordecai was a gate man, and also there's a man there called Haman. Arákùnrin kan náà wà, Haman ni. He also like a chief there. He said he has a great title, like a minister. So when this man is passing by, he wants everyone just to bow for him. But this person refused to bow. Now, because not because he's bowing to a man that has a because he said because the Jew believed that he only bowed to God. That every honor that he has to give, he has to be to God alone. Because Haman demand the bowing of Mordecai as a worship. Hallelujah. So I want you to worship him, but and Mordecai refused. It's only God that desire to worship. So he noticed him that this man, every time I'm passing by, this man don't bow. And one thing he determined in his mind, that to destroy him, to put him to shame. Hallelujah. In any area that enemy is lying waiting for you to put you to shame, the Lord will destroy their plan. Gbogbo tí ayé sọ kó kí ojú tiẹ̀ sí, ojú ò ní tiẹ̀. Ó ṣàmì dáadáa. Mo ní kó ṣàmì dáadáa. Ó májẹ̀mú ìtìjú ó parẹ́ lórí ayé ẹ̀. Májẹ̀mú ìtìjú ó parẹ́ lórí iṣẹ́. Bẹ́ẹ̀ fílẹ̀ ojú máa tì kẹ́yìn mi. Bẹ́ẹ̀ fílẹ̀ bó ṣe máa bó ṣe lọ ló ṣe máa wá. Kò bá lógún ọdún. Gbogbo májẹ̀mú ìtìjú ó parẹ́ lórí ayé ẹ̀ sá. Mo ní kó ṣàmì dáadáa. Hallelujah. Thank you, my Father. Olúwa ní kò wọ́n fi ohun tuntun lé ọ lọ́wọ́. Mo ní pé Olúwa ní òun ó fi ohun tuntun lé ọ lọ́wọ́. O lè kọ́lẹ̀ bí mo sọ pé Olúwa sọ pé òun á fi ohun tuntun lé ọ lọ́wọ́. Ohun tó gbé wáyé tí ò ń ṣe tiẹ̀, o ò ní gbé kúrò. Hallelujah. Praise the Lord. Hallelujah. Look at it in that Esther chapter 3, verse 5. He said, when Haman saw that Mordecai would not kneel down and pay honor, he noticed him that this man don't give to me the honor that I want. Hallelujah. It was arranged in him that no, I'm going to finish this man. Listen, whatever the enemy have set before you, say, no, you can't do this. They have set you to finish you. Today, the Lord will remove it. Ohun tí ayé gbé síwájú ẹ pé kó bá ọkàn lẹ̀, pé kó dààmú ẹsẹ̀, Ọlọ́run yóò mú kó wájú ẹ. Mo fẹ́ kó ní ìgbàgbọ́ kó tó kò ń bí o. Torí pé ìyanu Ọlọ́run á ṣe ẹ̀nu ayé ẹ. Mo rí pé wàá bá ìyanu pàdé. Ọlọ́run yóò ṣe, sọ pé yóò ṣe wẹ́rẹ́ fún mi báyìí. Ó sọ dáadáa. Àsọtẹ́lẹ̀ mò ń sọ fún ẹ yẹn. Listen very well. Let me tell you. Mi sábà ríran. Hallelujah. Listen very well. Mi ń ríran. Hallelujah. I'm not saying I don't see. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀rọ̀. I ask God, what is the strength? Just ordinary word like this. Ọ̀rọ̀ tó ń gbọ́ yẹn ṣáà gbámú. Hallelujah. Praise the Lord. Má rò má expect pé kí n ríran kankan. Mo lè má ríran. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn tẹ́kù Ọlọ́run ló sọ o. Ohun tí mo mọ̀ pé kò ń ṣe ni kò lè bọ́lẹ̀. Hallelujah. So ọ̀rọ̀ tó ń jáde yẹn, gbá ọ̀rọ̀ yẹn mú dáadáa. Hallelujah. So look unto Jesus himself. Don't wait that you see me 101 that I'm going to talk. Don't worry. Just hold on to that word. Ohun tuntun yóò ṣẹlẹ̀ nú ayé ẹ sẹ́. Ohun tuntun yóò ṣẹlẹ̀ nú ayé ẹ. Ohun tuntun yóò ṣẹlẹ̀ nú ayé ẹ. So this arranged in him said, no, I'm going to finish him. So he planned everything to destroy him. And he set everything in place to finish it. And not only that, he vowed not only Mordecai that I'm going to finish the whole nation with him. And listen, he has put everything to plan. He has planned it. He has only thing he has to do that the king to sign it. But the Lord turned it around.
I don't know what is affecting your life. I don't know what you have been carrying that you don't know a way out. But the Lord will turn it around. I said, the Lord will turn it around. The Lord will turn it around. So the King of heaven want to make Mordecai to shine before Haman and make the king not to sleep. He said, go and bring the record. And they found out that no, there's no honor that's been given to this man because he has served the king. He has rescued the king, but they have abandoned him. They have forgotten him. There's no memory of him anymore. But God of heaven opened a new chapter in his life. I said, Jehovah God will open a new chapter in your life. Ọlọ́run yóò ṣí fáìlì ẹ̀. Ṣàmín dáadáa sá. Agogo ìyanu rẹ yóò lù. Ó yá ẹ tó o bá ní agogo time. Agogo time, everybody wo time yẹn. Everybody look at it. Agogo ìyanu tí a lù sẹ́. Agogo èèyàn wà láyé o tó máa ń lù fún individual in life. Àti agogo ìyanu ẹ á lù sẹ́. Ṣàmín dáadáa sẹ́. Ṣàmín. So he planned to destroy him. But the Lord Jehovah God turned it around. And God said, and the king began to mention, and God summoned Haman to come. What can we do for the one that king loved? And he thought in his heart is him. So he began to mention the Rolls Royce. Let him ride on your Rolls Royce. Put everything fine. Do the best for him. With that Haman don't know that Lord is setting in his downfall has begun. Hallelujah. To lift Mordecai. He said, now let me tell you, all what you have mentioned, go and do it to Mordecai. And listen, this is what happened. And we pray. Look at it very well. This is a gate man now. That's why I say your season is to shine. Hallelujah. Remember, this is a gate man that have no hope, that thought in himself that he's going to die at the gate. People thought in this country that your life will remain there, that your children will remain there in that position they have left you. But I'm here to declare to you that you are coming out of it. Wà á kúrò ní òkun yẹn sẹ́. Mo ní ipò tó wá síbi lórí á dìtàn. Mo ní á dìtàn. Á di ohun ìgbàgbé. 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 Mo ní yóò di ohun ìgbàgbé. Mo ní yóò di ohun ìgbàgbé. Mo ní yóò di ohun ìgbàgbé. Mo gbàdúrà fẹ́nìkan, aṣọ tó ń gbà lára ẹ, Ọlọ́run yóò dá padà pẹ̀lú ògo. Ṣé dá tí bẹ̀rẹ̀ wá? Mo sọ àsọtẹ́lẹ̀ fẹ́nìkan ni o. Mo ní aṣọ tó gbà lára ẹ, Ọlọ́run yóò dá padà pẹ̀lú ògo. Sọ pé yóò ṣẹ mọ́ mi lára. Mo ní aṣọ tó gbà lọ́rùn ẹ, Ọlọ́run yóò dá padà pẹ̀lú ògo. Ṣé dá tí bẹ̀rẹ̀ wá? Look at it very well. In that chapter 8, hallelujah, of verse 15. And when Mordecai left the king present, he was wearing the royal garment. Remember, this is a gate man without hope. Now, leaving the presence of the king with a royal what? Say it very louder. Ó jáde pẹ̀lú wájú ọba pẹ̀lú aṣọ ògo. Gbogbo aṣọ àkísà ẹ lónìí, Ọlọ́run yóò fàyà o. Mo ní kó ṣàmín dáadáa. Ọlọ́run yóò wọ̀ ọ́ láṣọ ògo. It's time for you to shine. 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 Thank you, my Father. Ẹnìkan gbogbo yẹn náà wọ́n jáde. Stretch forth the hand. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àṣetì kúrò lára náà ayé mi. Ẹnìkan lọ́run fẹ́ tú ẹ sílẹ̀ lọ́wọ́ lọ́ba yìí ni o. Ọwọ́ àṣetì kúrò ní ọwọ́ mi. Tó bá ti ń mu tó ń bọ́lẹ̀ fún yẹn. Lónìí ogun yẹn á ṣẹ́ o. Wàá dẹ̀ mọ̀ pé ogun náà ṣẹ́nu ayé ẹ. Ọwọ́ àṣetì ní orúkọ Jésù, kí yẹn ṣe nǹkan láṣetì láyé. O lórúkọ Jésù, kí ogun yẹn ṣẹ́. Ṣàmín dáadáa, ogun yẹn kó ṣẹ́ o. Ní orúkọ Jésù, ọwọ́ àṣetì kó kúrò ní ọwọ́ rẹ. Ohun àṣetì kó kúrò ní ọwọ́ rẹ.
Ohun àṣetì kó kúrò lọ́wọ́ ẹ̀. You will prosper. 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 In the name of Jesus, I say you will prosper. I say wà á tẹ̀síwájú. Wà á tẹ̀síwájú. Ẹnìkan náà, mo gbàdúrà fún ẹ, Olúwa ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Okùn tó dì ẹ́ mọ́lẹ̀ kó já dànù. Mo ń gbàdúrà fún ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Mo ní okùn tó dì ọ́, okùn tó di ayé ẹni mọ́lẹ̀, okùn tó di ògo mọ́lẹ̀ tí ò jẹ́ o move, okùn tó dì ọ́ mọ́lẹ̀, lórúkọ Jésù lónìí, mo ní kó já. Mo ní okùn náà kó já. Ohun tó di sọnù lọ́wọ́ ẹ̀, kó Olúwa kó gbà á. Alágbára yẹn tó fi tó mú ẹ̀tọ́ ẹ dání. Ẹ mò ń gbàdúrà fẹ́ nìkan lọ́wọ́ báyìí. Ohun tó jẹ́ tiẹ̀, ohun tẹ́ tí ẹnìkan mú dání pé òun ní mú lẹ̀ fún ẹ. Lórúkọ Jésù, mo ní kí Olúwa kó kọlù ú. Kó Olúwa kó gbẹ̀ ẹ̀tọ́ ẹ fún ẹ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Lóru èní, jẹ́ kí ìyípadà ńlá ṣẹlẹ̀. Lóru èní, kò gbúdọ̀ dọ̀la. At this midnight hour, let there be a change. At this midnight hour, lóru èní, jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Ìyípadà kó ṣẹlẹ̀. Ọba ò lè sùn, òru ni kò lè sùn. Èyí tó fi sọ́mọ meeting. Let there be a change of hands. Ìkàtọ́ yaba ṣẹ́kẹ̀tẹ̀lẹ́rọ. Thank you, my Father. In Jesus' name we pray. Quickly, for you to have a new garment, for you to go with a new garment today, this is what you have to do. Hallelujah. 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 Listen, silent is not the key to your answer. Silent is not the key to your answer. What am I saying? That means you have to call upon God. You don't silence your issue. Silent is not the key to the answer of your problem. Ẹ jẹ́ kí n dákẹ́, ẹ má jẹ́ kí n bá Ọlọ́run sọ. Talk to God about it. God wants you to call Him whatever thing that you are going through. Silent is not the key to your answer. Call upon me and I will answer you and I will show you the mighty thing that you don't know. The Lord will answer you tonight. Ẹni tó bá dákẹ́ tiẹ̀ bá dákẹ́ ni. Tó o bá lè báyàn sọ, bá Ọlọ́run sọ. Hallelujah. Silent is not the key to the answer. Another thing that you have to do, step out by faith. Then step out by faith. You have to step out by faith. O láti tẹsẹ̀ síta pẹ̀lú ìgbàgbọ́. Ìgbàgbọ́ nínú ta ni? Ìgbàgbọ́ nínú Ọlọ́run. You have to step out by faith in God. Hallelujah. Listen very well. You can't get anything out in this place without a faith. Ẹ wò mí dáadáa. Ẹ wò mí, everybody look at me. Look at me. Gbogbo ìyanu tí Jésù ṣe kò ṣe pé Jésù di alágbára. Look at me, pay attention. Gbogbo ìyanu tó ṣẹlẹ̀ látọwọ́ Jésù kò ṣe pé Jésù di alágbára ló fi ṣẹlẹ̀. Ìgbàgbọ́ àwọn tó pàdé ẹ̀ ló múra wa lára dá. Ṣèbí Jésù náà sọ bẹ́ẹ̀, ó ní ìgbàgbọ́ rẹ, your faith has made you whole. Not even though Jesus, when he was passing by, that woman of that issue of that blood, Jesus knew not about her, that she's there. Kò tí ẹ̀ mọ̀ kó wà ń bẹ̀. Ṣùgbọ́n ìgbàgbọ́ ẹ̀ that made her to stretch forth her hand sọ Ọlọ́run pé tí n bá lè fọwọ́ kan. One thing, she broke the protocol. Kò yẹ kó fọwọ́ kan Jésù because Jesus is a priest and she's unclean. Kò yẹ kó fọ́, ó ní ìsun ẹ̀jẹ̀ lára at that moment. Kò yẹ kó fọwọ́ kan Jésù at all. Is unclean. But she went out in faith. So if I can just touch the hem of his garment. Ohun tó ṣẹlẹ̀, ìsun ẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ. Gbogbo ibi tó ti ń sunú ayé ẹ̀ tí ò fẹ́ lónìí, lórúkọ Jésù, kó gbẹ. Ẹnìkan, ogun ìdílé tó bá ẹ wọ bí yóò parẹ́ pátá. Gbọ́, ẹnìkan, ogun ìdílé tó gbé ọ wọ bí lórúkọ Jésù kò ní bá ọ jáde sọ. Mo ní kó ṣàmín rẹ̀ dáadáa. Ṣàmín rẹ̀ dáadáa. Hallelujah.
Another thing you have to do, step out by faith. Another thing you have to do, waiting upon the Lord. Pastor why I have to wait? Listen, you have to wait on God. He said, those that wait upon the Lord, He renew their strength. In times of waiting, you are looking unto God. When people are telling you, báwo ló ṣe fẹ́ ṣe báyìí náà? Báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀ yìí? Sọ̀rọ̀ kó máa bọ́ sí? Sọ̀rọ̀ kó máa kíní ẹ̀ máa dá? No, don't worry, I'm waiting on Jehovah God. I mean, waiting on God don't mean that you have to take a step in the wrong way. Many people will introduce many things to you. Go and do this, go and do that. No, I'm waiting upon God. I can't do this because I believe God. Oh, wà lọ dọ́gbọ́n sọ̀rọ̀ ẹ̀ náà. Ó bá wọ́pọ́n dasọ́ máa ń dọ́gbọ́n sọ̀rọ̀ ní kíní báyìí. Wàá fi nǹkan kún kíní náà. Say no, mo ń dúró de Ọlọ́run ni. And àwọn tó dúró de Ọlọ́run, ó máa ń tú agbára wọn ṣe. Hallelujah. The Lord will renew your strength tonight. Say that amen very loud. So waiting upon God. Waiting upon God. You wait on Him. You wait on Him when people are telling you, go and do this. No, I'm not going to do it. I know the one that I'm serving. Lastly, what you have to do, look unto God. Look unto Him alone. Don't look unto man. Listen, when you are working with God, you better don't have plan B. When you are working with me, please put plan B in place because I will disappoint you. When you are working with man, put plan B. Hallelujah. Sister, hallelujah. Because man will disappoint, but with God, you don't have a plan B. Because when you begin to have a plan B with God, God will not act upon your God will not function. God is not going to respond. He will let you finish whatever thing that you are doing. Because he has made it clear, my glory that I will not share. So your plan B, when God do it for you, you think it's my plan B that is working. So no, let your do with your plan B. When you're working with God, you only have one plan. Him alone, nothing else. It's Him alone that I believe, nothing else. It's Him that I trust, nothing else. And you will see the miracle of God. Listen, somebody, you are here, you still have a plan B. Put your plan B on the ground tonight. I'm talking to somebody now. Mo bẹ́ẹ̀ kan sọ̀rọ̀ tó wà níbí lọ́wọ́. Plan B yẹ lọ sọ́gbó. Hallelujah. Kí ni mo ní kò ṣe? I'm not saying that you should not plan about your life. I'm not saying that you plan, you take a step, you walk, you do something by faith. No, I'm telling that your plan B that you have put in place with God, put that aside. Look unto God for your direction. Let God lead you and let God guide you. You will not fail.
Amen.
Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. O ò ní jábọ́lẹ̀. Ojú ò ní tì ọ́. Mo ní o ò ní jábọ́lẹ̀. Ṣàmì dáadáa. Bó o ṣe jókòó yẹn, ìyanu ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Hallelujah. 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 So let's look unto God, the author and the finisher of our faith. Jẹ́ ká wo Jésù fún gbogbo. Wọ́n á rí pé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ojú ò kì í tì wọ́n. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. It's your time to shine. It's your time that people should see the glory of God in your life. It's time for your life to move forward. It's time for something great to happen for you. Gbogbo igi rẹ tán ni ó yóò gbẹ ni pé kò ní léso. Lórúkọ Jésù, yóò mú èso jáde. Mo ń bá ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ní gbogbo igi rẹ tán ni kò gbẹ pé kò ní ní èso. Gbogbo igi rẹ tán ní káyé ní kò gbẹ pé èso ò ní jáde. Ọba tó gbé egungun gbígbẹ sọ̀rọ̀, ó ní egungun gbígbẹ yìí, ó ní sọ lè di ààyè bí? Ó ní ìwọ Ọlọ́run mà. Ó ní sọ tẹ́lẹ̀ sí egungun gbígbẹ, egungun gbígbẹ sì di ààyè. Mo wá síwájú Ọlọ́run lónìí, àsíwájú àwọn èèyàn rẹ̀, gbogbo egungun gbígbẹ rẹ̀, ó yẹ kó di ààyè. Ó mo ní kó di ààyè. Mo ní kó di ààyè. Rise upon your feet. In a few minutes, I pray and I prophesy over your life. Ẹ̀yin ṣá láwí máa yẹ wò. Ẹ̀yin ṣá lálẹ́ wí lè ṣe. Ó ẹ̀yin ṣá Rí o méjì lọ́lọ́run fi hàn mí. Ìwọ jẹ́ pé bó ṣe ń gbórí lé pillow yẹn, ẹkún ló ń sun lọ́la alẹ́. Tó bá ṣe ń gbórí lé pillow, ẹkún ni. Ẹkún yẹn yóò dópin látòní lọ. Bó ṣe ń gbórí lé pillow yẹn tàbí bó ṣe ń sùn, o máa ń bá ìrònú sùn ni. Hallelujah. Ò ń sùn kó o gbàgbé ìrònú ayé ẹni, ṣùgbọ́n wàá tún jí, wàá tún gbé nǹkan ẹ láàárọ̀. Ẹnì kan gbọ́ ọ̀rọ̀ Olúwa látòní lọ. Èmi sọnú agbára àṣẹ tó rán mi ń ṣẹ́ ni o. Lórúkọ Jésù, ìrònú alálẹ́ èyí tó fi ń gbé láàárọ̀, tó tún ń jí bá láàárọ̀ lónìí, mo sọnú àṣẹ Ọlọ́run, ó parí láti ìsinsìnyí. Mo ní tẹsẹ̀ mọ́lẹ̀ ní ìgbà mẹ́ta, kó o ṣe tẹ̀ kó wọlé bẹ́ẹ̀. Mo ní ohun tó mú ẹ ronú lọ sùn lálálẹ́ yìí kàtó yàrá ṣídàbà, èmi wá sọnú agbára Ọlọ́run tó rán mi níṣẹ́ ni, gbọ́dọ̀ ohun ìgbàgbé. Mo ní kó wọ̀ tún, kó wò sí. Mo ní wọ̀ tún, kó wò sí. Àṣẹ Ọlọ́run ti bẹ̀rẹ̀ lọ́wọ́. Wọ̀ tún, mo ní kó wò sí. Sọ pé ò rí mọ́. Mi gbọ́ sọ dáadáa, sọ dáadáa. Look at your right, look at your left, say you don't see it no more. Mo ní kó sọ. Ohun tó mú ọ̀rọ̀ ńlá lálẹ́, òun dà. Á dà fún ẹ, màmá. Ohun tó mú ẹ ronú lára alẹ́, tó mú ọ sọkún, mo lóun dà. Mo lóhun tó mú ẹ bànújẹ́ lára alẹ́ tó fi ń sùn yìí kàtọ́ bùrọ̀dọ̀ ṣàtàyàbà, mo lóun dà. Sọ dáadáa, mo ní òun dà. Ohun tí ò jẹ́ kí ayọ̀ rẹ kú, mo lóun dà. Màṣáyàbà kàndẹ́lẹ́bọ̀ kàpáyàbà. Ohun tí ò jẹ́ kó débi tó yẹ kó dé lára alẹ́ rí kátàkátàkátàkátà. Ó mà kiri bá ṣàtàyàbà, mo lóun dà. Ó lórúkọ Jésù, mo ní ọ̀ṣẹ́ kí ni? Lórúkọ Jésù, mo ní ọ̀ṣẹ́ kí ni? Ó dohun ìgbàgbé. Say that to me very loud. Say that to me very loud. Ìkejì, ohun tó ń bẹ lápò ẹ, lórúkọ Jésù, ohun tí ayé gbé sí àpò ẹ lónìí, lórúkọ Jésù, ó sọnù láti sin lọ. Ohun tí ayé gbé sí àpò ẹ tó fi ń ṣe tó fi rí kó jọ. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ ni. Hallelujah. Ohun tó fi ń ṣe tó fi rí kó jọ. Èyí.